Our viewers to keep in mind, 5 points, right? The first thing is you want to work on your spiritual intelligence. That's the basics, right? We're created for worship. So when you connect with Allah, as you should be, will be the center of everything. Your life will just be in place, right? The second thing is the first foundation of emotional intelligence. Now we're on to emotional intelligence. Your self-awareness, then moving on to self-regulation and management, you're managing and controlling your emotions.
Regulation.
And then social awareness, get to know the people around you. Don't just be in your own bubbles. Get to know really what triggers and who they are, how to connect with them. And then finally, you now work into relationship management, managing your relationships.
Relationship.
And with that, you've mastered emotional intelligence. Congratulations. Thank you so much.
Jazakumullah khairan.
Jazakumullah khairan khaira jaza.
Thank you. From all of us in the studio, we greet you with the best of greetings, greetings.
We greet you with the best of greetings, the greetings of peace. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa rahmatullahi wa barakatuh.
Give thanks to Allah for the moon and the stars. Praise Him all day for what is and what was. Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to Allah. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu yuhibbul muhsinin. Huwa khaliquna, huwa raziquna, wa huwa ala kulli shay'in qadir.
Zara, see? I knew I was good, and he gave me this car. Isn't it nice?
It's nice. He also got me a doll too.
He didn't get you a car.
Why didn't he give me a call?
Because you're a girl and you're naughty.
You're so annoying. At least, can I try your car?
No, you're too hungry.
Please, Malik, please! Malik, please! Malik, please! Malik, please! Malik, please! Malik, please! Malik, please!
Okay, fine, you can have it. But don't break it.
Malik.
Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to Allah.
Ah! Kill me. Oh my God, Malik will kill me. Oh no, Malik will gonna kill me. Maybe it's still working. It's not working.
Zara, what happened?
Yeah. Nothing.
Zara, I told you to be careful. You ruined my gift from Abu.
I'm sorry, it was an accident.
Sorry won't fix it. You always mess up everything.
You can have my doll, it's my favorite, but I'm sorry.
A doll? I'm not a baby. It's not even close to my car.
Malik, wait, Malik!
Oh, Malik.
I spoiled Malik's favorite car. Maybe Malik was right. I am careless.
Every sparkling tear on every eyelash, He knows.
Hello, young lady. Young man, what's happening here? It looks like everyone has just been punished. What's happening? Is that what happened?
I accidentally broke his remote control car.
Oh, Malik, and Malik won't let go.
Yes.
Malik, what happened? What's wrong?
She spoiled my car remote and thinks that she can repay me with her doll as if I'm a baby.
You are very upset, right? It's fine. You have the right to be upset. But what will Abu say when he sees you like this?
He will tell Zara to buy me a new car.
That's actually funny. But don't worry, Abu will not say that because you understand what Prophet Muhammad sallallahu alaihi wasallam says about forgiveness. Do you know what he said about forgiveness?
No.
Prophet Muhammad sallallahu alaihi wasallam said, Irhamu yarhamukum wa fis sama. Whoever forgives, Allah will forgive him. And whoever shows mercy, Allah will show him much more mercy. So now you have to forgive your sister, okay?
But But she spoiled my car remote. That's not fair.
Life isn't fair, Malik. Our forgiveness is what makes us better. Okay?
Malik, what have you done?
I'm sorry. I didn't mean to.
It's okay, Zara. Your brother has apologized. You have to forgive him. Malik, you see what I say about forgiveness? Now you've accidentally broken our bracelet, just as she accidentally broke the remote. And that's why you have to forgive each other, okay? Come, let me give you your.
Every sparkling tear,
You're welcome. You're welcome.
Every thought I have and every word I share, He knows. Allah knows.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
My name is Sophia from Another Ramadan TV. What is your name, sir?
My name is Sharif Dean.
Sharif Dean, are you ready? First, Ramadan Mubarak.
Allahu Akbar.
Okay, so what is Sabr?
Sabr means
Sabr is an Arabic word, yeah?
Yeah. It means Sabr, being grateful. All right.
Being grateful. Sabr, Sabr.
Sabr, okay. Sorry. It means like when you're being calm, like you're patient, something like that.
Patient, cool. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Alaikum salam wa rahmatullahi wa barakatuh.
My name is Sophia from Another Ramadan TV. What is your name?
My name is Aisha.
Okay, Star Aisha, are you excited about Ramadan?
Yes.
Can you rate it over 10?
Maybe 10.5 over 10.
What is the just scale? Wow. When we want to have a revert in Islam, what do we say to them? Okay, what do they say that converts them, that reverts them into Islam?
The Shahada.
Another Ramadan. Another Ramadan.
Hey, Ali Nuhu.
Yes?
I fit get selfie from you.
No wahala.
Thank you.
Ah, Checkers custard?
Yes.
Wow.
Cut.
Shebi you know say I be king and I dey enjoy quality things. And if na custard, na Checkers custard be the choice for my house and for my family. Why you not try am today? Checkers custard dey for different flavors like vanilla, chocolate, banana and the milk. Get your own for that shop wey near your house abi market everywhere. Checkers, the rich flavor and creamy custard.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ramadan Mubarak. Taqabbalallahu minna wa minkum. Ameen. Welcome to another wonderful episode of the kitchen segment of another Ramadan TV series. My name is Sophia Salahuddin Taufik Tolan. On today's episode, we are making abula, and to do that for us is my amazing chef, Chef Adex. Welcome to the show, sir.
Thank you.
I'm so happy to receive you here.
I'm happy to be here too.
Okay, let's get started.
Okay, thank you.
This is still getting done. What do we have to do next?
Yeah. Okay, so we need to start getting ready for the gbegiri soup.
Gbegiri. The gbegiri is made of what?
Yeah. It's made of beans, crayfish.
Bean.
You can add a fresh pepper.
I just have to peel, wash, and remove the shell.
After peeling, you boil it until very soft.
Okay.
So after that, you blend it in a blender, or you can use the what is called mashing broom, which Yoruba calls Ijabe.
Machine. Ijabe.
Exactly. Until you just get smooth consistency.
Okay.
That's all. Yeah.
That's all.
Yeah.
Nice, nice.
So I think we are in a modern world already. So let's just blend it inside with our blender instead of using Ijabe.
Okay. That's
Okay. So
so we have our omi obe already. We have our omi obe ready, and let's prepare the gbegiri. So the gbegiri, is it only amala that we can use it to eat, or we have other things that we can eat with it?
yeah. Okay, yeah, the traditional way that we were taught is usually with the amala, which is the yam flour.
Amala.
So you have your gbegiri, you have ewedu, and you have the omi obe.
That's all.
Yeah, that's all. Using amala, which is known as abula.
Amala. Abula.
Yeah. Right?
Amala, gbegiri, and ewedu for iftar. Abula for iftar. You can't wait, and I can't wait. Thank you so much, sir, for showing us this secret recipe. I mean, this is our popular abula.
Sure.
Even people that are not Yoruba, they eat this a lot.
It's enjoyed by all the Nigerians.
By all Nigerians. Like, if we have one meal that unites us together, let's say it's abula.
Yeah. Okay.
And abula is combination of amala, gbegiri, and ewedu with omi obe, like you can see on the plate right here. Thank you so much once again, sir, for showing us this secret recipe and the kitchen tips. Yeah.
Yeah.
On this note, I'd like to present this to you. It is from our sponsors, a small gift from us.
Wow.
Thank you so much. Really appreciate your coming here. I really appreciate everything that you've done for the show.
You're welcome. Thank you so much. So thank you, Checker, for this wonderful award, wonderful gift.
Yeah.
God bless you, and may the company continue to grow higher, higher.
Amen. Amen. Amen.
Thank you so much.
Amen. Thank you.
Thank you for having me on the show.
You're welcome, sir. Jazakallah khairan. To our viewers, if you'd like to watch this episode or you want to watch the previous episode, you can get everything on our YouTube channel. Subscribe to our YouTube channel at Another Ramadan TV. Give us a follow on TikTok at Another Ramadan TV series. And you can follow us on Instagram at Another Ramadan underscore TV. I'll see you in the next episode. My name is Sophia Salahuddin. Sophie Tolan. Bye. Assalamu alaikum.
Another Ramadan is refreshed by Coca-Cola and nourished by Checkers Custard.
The holy month is here again, praising Allah all day. From dawn to dusk, we fast and pray. We shite and put to shame. Bring out the lanterns and light up the domes. We connect with the Quran. Do not evil, not speak ill of your brothers and sisters. Revive all forgotten Sunnah. The month the Holy Quran was revealed.
Max TV, watch am, loud am. This program is suitable for general viewing.
وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا.
أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب دعوة الداع إذا دعان، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم.
Alhamdulillahi Rabbil Alamin, ilal awwalin wal akhirin, wassalatu wassalam ala abdihi wa rasulihi Muhammad Mustafa
Sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
wa ala saril anbiya wa rusul wa ala alihi wa sahabihi wa ala kulli mada bidawatihi واستنى بسنته واهتدى بهديه إلى يوم الدين ما بعد. A fi ọpẹ́ fún Ọlọ́run ọba Allah.
الحمد لله،
Alhamdulillah.
A dá ọpẹ́ náà ní ẹ̀kan sí.
الحمد لله،
Àwa parí ọpẹ́ pẹ̀lú gbólóhùn alhamdulillah
الحمد لله رب العالمين،
Alhamdulillahi Rabbil Alamin.
fún oore àtàǹfààní tó tó fún alé ní tó tó ní kí á jísáyé lé ní. Ká tó wá bára sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ọba tó ṣe léyìí fún wa, ọba náà ni a dúpẹ́ fún.
الحمد لله.
Alhamdulillah.
A ti bẹ̀rẹ̀ òní náà ní ọjọ́ kẹrin Ramadan tó sì pọ́ ń lọ díẹ̀ díẹ̀ díẹ̀. Gbogbo ìta ti síwájú kọlọ́kọ́ gbàǹjọsùn wa.
Àmín.
آمين،
Èyí tí a tún bẹ̀rẹ̀ lé ní àtẹ́ntọ́fẹ́ sọ àtọ́fẹ́ gbọ́ ládàá ká sọ̀rọ̀ ká gbọ́ Ramadan ládàá náà.
آمين، آمين.
Àmín.
A sì tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ànábì Ọlọ́run tí wọ́n jí sọ́wọ́ síwájú ànábì, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún wa. Ọmọlẹ́yìn ànábì lọ́kùnrin lóbìnrin àtọrọ ìyọ́nú Ọlọ́run bá fún wọn. Ìyọ́nú Ọlọ́run tá tọrọ fún wọn látorí wọn, ìyọ́nú Ọlọ́run ló jẹ́ kó dórí àwa náà,
آمين، آمين،
Àmín.
kó dórí àwọn ọmọdọ́mọ wa.
آمين،
Àmín.
Ramadan tá wá wà náà ẹ̀ náà, gbogbo iṣẹ́ olóore tá a máa ń ṣe inú ẹ̀ ọlọ́mọdàlú aláyà.
آمين.
Àmín.
Fún àwọn tí aláǹfààní àti gbọ́ wa ní àná, arìpébítà fọ̀rọ̀ náà ti sí ó nígbà tí Àwọn tí a rí pé wọ́n ní ìwọ̀ lọ́rùn wa gbọ́dọ̀ pé wọ̀ wọn. Àti dúpẹ́ fọ́lọ́run. Lẹ́yìn náà a ti ṣàdúà fáwọn ẹni Ọlọ́run tí wọ́n ti síwájú wa lọ. Lẹ́yìn náà a ṣe àkànṣe àdúà fọ́mọ ìyá wa ní ilẹ̀ Palestine, Shuhada Palestine
شهداء فلسطين عامة
àmà wa shuhada Tufan Aqsa khassa.
شهداء طوفان الأقصى خاصة.
Gbogbo àwọn ọmọ Palestine tó lè pé wọ́n ti pa wọ́n ní ọ̀nà àìtọ́, tá a bẹ Ọlọ́run fún wọn kọ́lọ́run sí wọ́n ní ẹni okùn torí Ọlọ́run.
آمين.
Tó pẹ́ sàní Ọlọ́run máa sàní. Àwọn tó wá sí pé láti gbà tí Tufan Aqsa tó ṣẹlẹ̀, Aqsa flood, October 7, 2023, tí wọ́n ti pa nínú wọn, àgàgà àwọn kiyadat, àwọn leaders, ìrọ̀lọ́wọ́ bàbá ní gbà wọn lẹ́rú.
آمين.
Ṣé wọ́n ní ẹni tó torí ẹ kú?
آمين.
Àlìjánà rẹ tí ó sí àlìjánà tó ṣe déédéẹ̀ oníkọ́ bá wọn fi wọ́n sí.
آمين.
Tó pé tí wọ́n ṣe, ẹn bá ti ṣerú tí wọ́n ṣe yẹn, nǹkan ńlá ni. Kódà ń gbà tọ́lọ́wọ́ bá tí ń tú àwọn òṣèlú lọ́kànú Suratu Al-Imran ní àyà 169 sáyà 171 tó ń tù wá lọ́kàn tó bá ṣẹlẹ̀ sí wa.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا.
Ọlọ́run ní ẹ má jẹ́ ó wá sí lọ́kàn wúyẹ́ pọ́n àti àpá sójú ọ̀nà Ọlọ́run, ẹ má pè wọ́n lókú o, òkè sókú.
بل أحياء عند ربهم يرزقون.
Lọ́dọ̀ wọn Ọlọ́run alààyè ni wọ́n o, tá a sì ń pèsè fún wọn.
الله أكبر. فرحين بما آتاهم الله من فضله.
Gbogbo ohun tọ́lọ́run bá ṣe fún wọn tó dùn mọ́ wọn nú nínú ọlá rẹ̀ ni wọ́n ń dùn ní àwa lélẹ̀ ìtọ́sí tán.
ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم.
Tó ipá àwọn jẹ́ wá ṣẹ́kù lẹ́yìn, wọ́n ń fi róòdù ránṣẹ́ pé àwa ti bọ́ sínú ọlá, ẹ̀yin náà múra, ẹ wá pàdé wa ń bí.
ألا خوف عليهم ولا هم يحزنون.
Lẹ́yìn tẹ́ ẹ ṣẹ́kù kò sí payà fún yín, ẹ gbọ́dọ̀ banújẹ́.
يستبشرون بنعمة من الله وفضل.
Tó pé wọ́n ń dunnú pẹ̀lú ìkẹ́ Ọlọ́run àtọ́lá Ọlọ́run tọ́lọ́run ṣe fún wọn.
وأن الله لا يضيع أجر المؤمنين.
Tó pọ́nà ọba Allah tí ó pé torí ẹ̀ ní a fi kú, gbogbo olùgbọ́ Ọlọ́run ọba gbọ́, iṣẹ́ tó bá ṣe Ọlọ́run kìí rá láre.
الله أكبر. الذين استجابوا لله والرسول.
Ọlọ́run gbogbo ẹnikẹ́ni tó dá Ọlọ́run ọba lóhùn, tó dá Ànábì lóhùn.
من بعد ما أصابهم القرح.
Lẹ́yìn ìgbà tí àwọn ànírà ti kàn wọ́n, wọ́n àtorí ẹ̀ wọ́n yẹ wọ́n gbò, wọ́n dúró tọ́lọ́run gbẹ̀ngbẹ̀ng ni.
للذين أحسنوا منهم واتقوا أجر عظيم.
Ọlọ́run gbogbo ẹ bá ṣeré nínú wọn tó páyọ Ọlọ́run, ẹ̀san ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san tó tóbi ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run.
الله أكبر.
Ẹ̀rí. Hadi bishara
Ròdùn nínú
li shuhada
fún gbogbo ẹni ó bá kú nítorí Ọlọ́run.
alladhi matu fi sabili rabbihim.
Àwọn tó ṣe pé ibi iṣẹ́ Ọlọ́run iná náà kú lé lórí.
Níjọ́ kan Ànábì ń sọ ọ́nà àdíjẹ́ àbúrágbà wa.
Sallallahu alayhi wasallam.
صلى الله عليه وسلم.
Ó ní ma yajidu shahid min masil qatl illa ma yajidu ahadukum min masil qarsa. Ọkọ̀sọ̀ Ànábì ní àwọn tí wọ́n kú sójú ọ̀nà Ọlọ́run, tẹ wá rí ọgbẹ́ lára wọn, tí ẹ̀jẹ̀ ń ṣe wọ̀rù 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 lára wọn, ó ní wọn àmàlá o.
Sallallahu alayhi wasallam.
Ọlọ́dọ̀ Ọlọ́run bí ìgbà tí nǹkan tààyàn ni.
Allahu akbar.
الله أكبر. الله أكبر.
Allah.
Bí ìgbà tí nǹkan tààyàn ni.
La ilaha illallah.
Ẹ̀rì Imam Tirmidhi ọgbà àdísì, Imam Nasa'i gbà wá, Ibn Majah gbà wá. Nínú àdísì ní àdísì Anas radiyallahu anhu, ó ní ma ahadun yadkhulu janna yuhibbu an yarji'a ila dunya wa lahu ma ala al-ardi min shay'in illa shahid. Ó lẹ́nìkan ò ní kú Kó wá wà lè Jánnà, kó wá dálé Jánnà tán, kó lóun fẹ́ padà wá sílé ayé padà látara oore tọ́lọ́run bá ṣe fún ẹ tó wà lè Jánnà tí tó ju gbogbo oore orí ilẹ̀ lọ. Ó ní illa shahid, àfẹ́jẹ́ bá pa nítorí tọ́lọ́run. Yatamanna an yarji'a ila dunya, yóò máa tàmá, yóò máa ṣàgbé lọ́dọ̀ Ọlọ́run pé kí á jẹ́ ẹ̀dá ń padà sílé ayé.
Allahu Akbar.
Ẹ̀rì fayuqtalu ashru marrat, kí wọ́n pa wọn lẹ́ẹ̀kẹ́ní kó tó jí, lẹ́ẹ̀kejì kó tó jí, lẹ́ẹ̀kẹta kó tó jí, kí wọ́n sì pa wọn torí Ọlọ́run lẹ́ẹ̀mẹ́wàá.
Allahu Akbar.
Ó ní lima yara minal karama, lima yara minal karama, fún tó fojú kàn inú àwọn àpọ́nlé.
Min al-karama. Allahu Akbar.
Imam Bukhari, Imam Muslim gba àdísì wá kálẹ̀bà mọ̀ pé ash-shahid, ẹ̀rì sharif, ẹni yìí ni wọ́n ní afdalu maut ash-shahadatu fi sabilillah.
Allahu Akbar.
Ikú tó dáa jù ní kàtòrí ọ̀nà ọba kú, ọlọ́ba ní gbà wọn lẹ́rú.
Allah. Àmín.
Ẹgbẹ́ àjá bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ ń gbàjá ń bẹ láyé, wọ́n bá parí ẹ̀, wọ́n ní innahu jihadun
Innahu jihadun nasrun aw istishhad.
nasrun aw itishihad. Jihad là ń ṣe o, ọ̀kanú méjì ni, ẹjà kọ́lọ̀ ọba ràn wá lọ́wọ́ tàbí ká kú sójú ọ̀nà Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n tún kú sójú ọ̀nà Ọlọ́run.
Allahu Akbar.
Ọlọ́run bá ní foríjì wọn.
Àmín.
Ẹ̀hẹ́n, ìwé yẹn nìyí, atọ́nisọ́nà lórí iṣẹ́ hajj àti umrah.
Ah, ẹ ṣé gan sa.
Iléeṣẹ́ alálàájì wo lẹ̀ ń bá lọ náà?
Hajj Mabrur Ventures ni.
Hajj Mabrur Ventures?
Bẹ́ẹ̀ni.
Oh, ẹ nílò ìwé atọ́nisọ́nà kankan. Àwọn lèmi náà bá lọ ṣe hajj. Láti Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sẹ́mínà fún wa. À ń balẹ̀ sí Saudi báyìí. Inú àwọn hòtẹ́ẹ̀lì bí ààfin ọba tí ò jìnnà sí haram ni wọ́n fi wá sí. Para lágbára lọ ṣe umrah lọ tawaf, sásàfà àti marwa pẹ̀lú àwọn àfa òdodo tí wọ́n ń fi ṣe hajj yé wa yékéyéké. Gbogbo àwọn ààyè àṣẹ tó fi mọ́ ibi má ní gbàgbé pátápátá la ṣe ziyara dé.
Allah Akbar.
Ẹ Alájì, báwo wá lọ̀rọ̀ oúnjẹ?
Ìyẹn ló kéré jù. Ajia máa dín èlùbọ́ díṣu kọ́kọ́ o. Wòmí, ọjọ́ tí wọ́n sọ pé a máa dé la padà sí Nàìjíríà.
Hajj Mabrur Ventures. Mashallah.
Hajj Mabrur Ventures wà ní nọ́mbà 9A Abiodun Fashakin Crescent, behind Old Lasu Campus, Idiroko Bus Stop, Anthony Village, Lagos. Telephone 08092113680. Hajj Mabrur Ventures Limited. Kásìlọ́hún pẹ̀lú ìrọ̀rùn.
Every time you feel
He wants to make Nigeria economy better. She hates injustice and wants to stand for those who cannot stand for themselves. He believes Nigeria refineries can work. He wants to make that change. It takes true character to make a better public service. She wants to make a public servant. But it is not enough to dream. We need to turn dreams into reality, and Start Well Schools is the place to start.
One of the missions of Start Well School is to provide qualitative education with a pristine Islamic teaching that meets this ever-dynamic world. And to the glory of Allah subhanahu wa ta'ala, we can beat our chest over it that we have produced those who have these qualities.
Enroll your child today at Start Well Schools, located at 15/19 Karim Street, Agbede Meeting, Asala Bus Stop, Agric, Ikorodu, Lagos. For more information, please call Start Well Schools, aspire, acquire, achieve.
Lẹ́yìn náà wá fẹ́ wò ọ̀rọ̀ àwẹ̀. Wọ́n ti ké áyà ẹ̀ fún aníjọ́ àkọ́kọ́, wọ́n tó ké fún alẹ́ ní. Gbogbo àti Ramadan bá ti dé, àwọn àfẹ́ẹ̀sìn wọ́n ní yẹjí ìhù bí díkàrà yẹ́yìn. Ṣọ́ Ramadan
Yaji'u bi dhikrayayn.
tó bá ti dé, gbogbo àti Ramadan bá ti dé báyìí, á mú ìrántí méjì wá, á wá ara wọn létí nǹkan méjì pàtàkì. Gbogbo umma Ànábì pátápátá la gbọ́dọ̀ fi ìrántí méjèèjì ṣeré. Ló fi pàtàkì fún àwọn àfẹ́ẹ̀sìn Tó máa ń ṣe wáàsí nínú Ramadan, inú rédíò ní tẹlifíṣàn ní ládùúgbò ní mọ́sálásí ni, ó di ọ̀ranyàn ká máa rán àwọn èèyàn létí nǹkan méjì yìí. Kí ni nǹkan àkọ́kọ́?
Dhikra fardiyati siyam.
Ẹ̀rì o náà ni ìrán létí pé aláwẹ̀ ọ̀ranyàn ni.
Allahu Akbar.
Dhikra
Fardiyati siyam.
Ìjọ́ranyàn àwẹ̀ lórí umma Ànábì. Ramadan wà rán létí ẹ̀. Ya ayyuhal ladhina amanu.
Ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun.
kama Hadhihi fardiyatu siyam.
Hadhihi fardiyatu siyam.
Tó sọ àwẹ̀ dọ̀ranyàn lé lórí nìyẹn.
Allahu Akbar.
Dídé Ramadan ní. Láwọn sọ pé súnmù li ru'yatihi waftiru li ru'yatihi fa in gumma alaykum faqad idda 30 aw kama sallam. Ẹ gbààwẹ̀ látara rírí oṣù, ẹ dá àwẹ̀ dúró látara rírí oṣù, tẹ́ bá wá rí ẹkùn kàkó pé 30, bóṣù Ramadan bá ti lé, a rí pé a múra tí wá dhikra fardiyati siyam.
Dhikra fardiyati siyam.
Ọlọ́ni ayyama ma'duda.
Ayyaman ma'dudat.
Àwọn ọjọ́ díẹ̀.
Ọjọ́ díẹ̀ ni tó ló ń kà.
Ọjọ́ 29 àbí 30.
29 or 30.
Láti bẹ̀rẹ̀. Ẹ̀rí, ọjọ́ mẹ́ta ti lọ, ìkẹrin la wà nú ẹ̀.
Allahu Akbar.
Ẹ̀rí, ọ̀ntán lọ ni.
La ilaha illallah.
Bàbá lò dayọ́tàn. Bá lò dayọ́tàn.
Allahu Akbar.
Ọlọ́run lè tó tẹ̀ tí ó dúró. Lẹ́yìn náà, zikira nuzul Qur'an Karim.
Zikra nuzulil Qur'anil Karim.
Ana wa léjí sọ̀kalẹ̀ al-Qur'an Karim. Shahrul Qur'an, shahr Ramadan, shahrul Qur'an.
Shahr Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan lin-nas wa bayyinatin minal huda wal furqan.
Ẹ̀rí.
Allahu Akbar.
Ọ̀nà oṣù Ramadan la sọ Al-Qur'an kalẹ̀. Hudan linnas.
Hudan linnas.
Kẹ́lá Al-Qur'an wá sí láyé. Hudan linnas. Kó wá tọ́mìyàn sọ́nà. So ṣe tán àti mana. Ìrẹ́ ọmọnìyàn so tán àti mana Ọlọ́run. Wa bayyinatin minal huda.
Wa bayyinatin minal huda.
Ọ̀nà tó wá lálàyé, Al-Qur'an tó wá ń ṣàlàyé ọ̀nà mọ̀ wal furqan. Ìwé tí yọ irọ́ kò lára òdodo, tí yọ òdodo kò lára irọ́. Gbogbo irọ́ táwọn ẹlẹ́sìn ṣáájú pọ̀ mẹ́sìn, àwọn Yahud, àwọn Nasara, ẹ̀rí, àwọn Júù àtàwọn Christian, gbogbo àdáparọ́ wọn tí wọ́n pa mẹ́sìn kánàbí tó dé, Al-Qur'ani wá tó sí rọ́nà. Ẹ̀rí inú Suratu Maida, ayẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún, gbàtọ́lọ́wọ́ bá àlékẹ́ ọlá tí ń bá yà yìí lọ, ó jẹ́ àmà iṣẹ́ tánàbí wá ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí, ayàkẹ́ẹ̀dógún.
Ya ahlal kitab.
Ọlọ́lá àgbẹ̀ta fún jẹ́ àsáájú.
Qad ja'akum rasuluna.
Ànábì wá ti wá bá yín.
Yubayyinu lakum kathiran mimma kuntum tukhfuna minal kitab.
Qad ja'akum.
Qad ja'akum rasuluna.
Òjíṣẹ́ àwọn Ọlọ́run tí Muhammad wá dé wá bá yín.
Yubayyinu lakum kathiran mimma kuntum tukhfuna minal kitabi.
Ọ̀pọ̀lọpọ̀ tá fi pamọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run, ó bẹ̀rẹ̀ sí wá tú.
Allahu Akbar.
Ọlọ́ni àdọ́ọ̀bò. Ànábì dé pẹ̀lú Al-Qur'ani.
Sallallahu alayhi wa sallam.
Náà.
Wa ya'fu an kathir.
Gbogbo ẹ̀kọ́ ló tú o. A ní, má débẹ̀ yìí.
Fìyúnlẹ̀.
Fìyẹ́lẹ̀.
Fìyẹ́lẹ̀.
Ètò tú yìí,
ó tó gẹ́. Allahu Akbar.
Ètò tú yìí, ó tó gẹ́, fìyẹ́lẹ̀. Mọ́ tú tán. So,
Qad ja'akum minallahi nur.
Ó ti wá dé wá báyìí lọ́dọ̀ Ọlọ́run ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀
Wa kitabun mubin.
Àti tí a tó hàn jísà Al-Qur'ani Karim.
Yahdi bihi Allahu man ittaba'a ridwanahu subula salam.
Tọ́lọ̀ bá máa fi àwọn tí a bá gba Islam látara rẹ̀, máa fi wọ́n ma àwọn ọ̀nà ọlá.
Wa yukhrijuhum mina dhulumati ila an-nuri bi'idhnihi.
Yóò sì máa yọ́nkó inú òkun lọ sínú mọ́lẹ̀ pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́ọba.
Wa yahdihim ila siratin mustaqim.
Àwa fẹ́ mójú ọ̀nà tó tọ́.
Allahu Akbar.
Torí díẹ̀ ló pé ọ̀ranyàn ni àwa Mùsùlùmí tó Ramadan bá ti dé, ìrántí méjèèjì ṣe pàtàkì.
Dhikra fardiyati siyam
Dhikra fardiyati siyam wa dhikra nuzul Qur'an al-Karim.
wa dhikra nuzul. Kí wá ní Ọlọ́run fẹ́ lọ́dọ̀ wa?
Kí ni Ọlọ́run ọba ń fẹ́ lọ́dọ̀ wa?
Ó ń fẹ́ àmójútó nǹkan méjì pàtàkì
Ọlọ́run ọba ń fẹ́ àmójútó nǹkan méjì pàtàkì nínú oṣù tá a wà ń bẹ̀ yìí.
nínú oṣù yìí. Gbogbo tá a máa ń ṣe nínú oṣù yìí,
Gbogbo ń tá a máa ṣe nínú oṣù yìí, abẹ́ nǹkan méjì ní ń bẹ.
abẹ́ nǹkan méjì ló wà. Ìrántí tọ́lọ̀ bá ṣe fún wa yìí.
Ìrántí tí Ọlọ́run bá ṣe fún wa yìí.
Àkọ́kọ́ nínú ojúṣe síyámù ayé bíṣù,
Siyamu ayyamihi bishurutihi wa akhlaqihi wa adabihi.
ó náà ní ìgbà àwẹ̀ àwọn ọjọ́ Ramadan bí ṣurutihi, pẹ̀lú májẹ̀mú àwẹ̀
Bishurutihi Allah wa akhlaqihi
àti àwọn ìwà aláwẹ̀ àti àwọn ẹ̀kọ́ yááyì táà fi bá àwẹ̀ lò táàwẹ̀ fi nítumọ̀.
wa adabihi. Ulaika humus saimuna haqqan.
Ọ̀kan
Allahu akbar.
àwọn tí wọ́n bá bá Ramadan lò pẹ̀lú àwọn kan tá a sọ yìí, tí wọ́n gbààwẹ̀ pẹ̀lú májẹ̀mú àwẹ̀, tí wọ́n gbààwẹ̀ pẹ̀lú wà aláwẹ̀, tí wọ́n gbààwẹ̀ pẹ̀lú ẹ̀kọ́ yáyì táà fi bá àwẹ̀ lò, wọ́n ní hum as-sahimun haqqan, àwọn ní gbàwẹ̀ gbàwẹ̀ gan.
Haqqan. Allah.
Ẹ̀rí kí ló jẹ́ orí bẹ́ẹ̀? A máa rí inú àwọn ọ̀rọ̀ Ànábì sallam
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
nígbàtí Ànábì ń kọ́ àwọn ní ọ̀rọ̀ àwẹ̀, gbogbo ata bá sọ pé lágbájá gbààwẹ̀, wọ́n ní kò jẹ kò mu látìgbà tí alfajari ti yọ títí lẹ́sìnkíní
Àwẹ̀ ti bẹ̀rẹ̀.
Títí lẹ́wọ́ fi ṣú
ìṣú ìta mọ̀ sí àwẹ̀ ní ẹ.
àwẹ̀ náà. Allahu akbar.
Ànábì wa kọ́ alẹ́kọ̀ọ́
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
nínú àwọn ẹ̀kọ́ tó kọ́ wa. Abu Hurairah gbà sí wa, ó ní laysa siyam minal akli wash-shurb.
Radiyallahu anhu.
Laysa siyam min al-akli wash-shurb.
Ó ní bẹ́yìn sí ìròyìn ẹ̀dẹ́gbà pé bá bá ti jẹ táà bá ti mú agbààwẹ̀ nìyẹn. Ànábì ní ẹ kìí sáwẹ̀ gidi.
Sallallahu
Allahu akbar.
Mi ò jẹ mi ò mu,
alayhi wa sallam.
Mi ò jẹ mi ò mu, kìí ṣàwẹ̀ gidi nìyẹn.
kìí sáwẹ̀ gidi. Ó ní innama siyam minal lagwi wa rafath. Ó ní tí jẹ́ àwẹ̀ làwẹ̀ tá gbà kó níbi kébékébé, alágùn, àwọn ìdọ̀tí, ìdọ̀tí ìwà, ìdọ̀tí ìṣe, ìdọ̀tí ọ̀rọ̀. Ẹgbà tó lọ́rùn yan mùmínú súrat mùmínú, qad aflaha al-mu'minun
Qad aflaha al-mu'minun alladhina hum fi salatihim khashi'un walladhina hum 'anil lahwi mu'ridun.
alladhina hum fi salatihim khashi'un alladhina hum 'anil lagwi mu'ridun. Àwọn gbogbo nǹkan jágajàga pátá àwọn ajìnà sí ni.
Allahu akbar.
Àníbà ní jáwẹ̀ lọ́n tó gbá ẹ̀kọ́ ń bí jágajàga.
Allah.
Ẹ̀rí wàráfà àti kébékébé tí máa ń ṣẹlẹ̀ láàrin ọkọ àtóbi. Ẹgbẹ́ni
Kébékébé tí máa ń ṣẹlẹ̀ láàrin ọkùnrin àti obìnrin.
gbogbo àwọn eléyìí ó máa ń dín ládàwẹ́ kù. Ẹ̀rí Ànábì mélòó mélòó láláwẹ̀ tó pé kò sẹ́sàn tí ó gbà náà rẹ̀ pé ó fèbè panú, ó fi gbẹgbẹnu.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Nígbà tó bí wọ́n ń sọ̀rọ̀ ìwà láwẹ̀ lọ,
Fa in sabbaka ahadun
ó tí ẹnìkan bá bú ẹ tó ń gbàwẹ̀ rẹ̀ mùsùlùmí, tàbó fi àìmọ̀kan bẹ́ẹ̀ lò,
aw jahila alayk faqul inni sa'im, inni sa'im.
sọ pé aláwẹ̀ lèmi, sọ pé aláwẹ̀ lèmi.
Allahu akbar.
La tasabba wa anta sa'im, má bí ìbú tó bá ti ń gbàwẹ̀, kò sí ìbú tó bá ti ń gbàwẹ̀.
Tó bá ti ń gbààwẹ̀. Allahu akbar.
Ẹ̀rì inú riwaya mi ó ní fàyín sábàkà ahadun faqul inni sa'im wa in kunta qa'iman fajlis.
Allah.
Sallallahu alaihi wasallam.
Tẹ́nìkan bá wẹ́ ló ní jẹ́ àtàbó bú ẹ, sọ pé mi ń gbàwẹ̀, tó bá wà náà rò jókòó
Wa in kunta qa'iman fajlis.
Fajlis.
jókòó, change direction.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rì mọ́ Bukhari, mọ́ Muslim gbà wá, Nasa'i náà gbà wá, Tirmidhi gbà wá, Ahmadu gbà wá. Ànábì tó wá ń sọ fún àánú ọ̀rọ̀ rẹ̀ kan, ó ní idha
Sallallahu alaihi wasallam.
Idha kana yawmu sawmi ahadikum
kana yawm, ó ní gbogbo ọjọ́ tẹ́nìkan yẹn bá ti gbà àwẹ̀ ló pé mùsùlùmí ọjọ́ àwẹ̀ rẹ̀ gbọ́dọ̀ yàsọ̀jọ́ lásán.
fala yarfuth
Ó ní kò gbọ́dọ̀ wà gbèrè, kò gbọ́dọ̀ máa pariwo yèè.
wala yaskhab fa in sabahu ahad aw qatala falyaqul inni sa'im.
Kẹ́nìkan bá bú tàbẹ́kan wà lóníjà, kò sọ pé mo gbà àwẹ̀.
Gbogbo ilé náà pè ní akhlaqu saimin, akhlaqu siyam, ìwà aláwẹ̀, ìwà àwẹ̀. Ẹ̀rì nígbàtí àdísì àbúrà tí wọ́n fi parí ẹ̀ náà ni pé
Man lam yada' qawla zur wal 'amala bihi.
Gbogbo ẹni tí ó bá lè fi ọ̀rọ̀ kọ̀rọ̀ lẹ̀, ẹ̀rí èké, ìwà pálapàla, falaysa
Falaysa lillahi haja fi an yada'a ta'amahu wa sharabahu.
fi an yada'a ta'amahu Ó lọ́lọ́bọ̀ ní bùkátà sí àìjẹ àìmú ẹ̀.
Allahu Akbar.
Torí díẹ̀, àwẹ̀ tí ẹni ká gbà, àwẹ̀ tó kó wa ní, tó mú ìkóra ní ìjánu wá ní àwẹ̀ tó sọ gbogbo ẹ̀ka ara rẹ̀, ó sọ ojú ẹ̀, ó sọ ẹnu ẹ̀, ó sọ etí ẹ̀, ó sọ ọwọ́ ẹ̀, ó sọ ẹsẹ̀, ó sọ abẹ́ ẹ̀. Torí díẹ̀, ìyẹn ní ojúṣe àkọ́fà mùsùlùmí, ká gbà gẹ́gẹ́ bí aláwẹ̀.
Ká gbààwẹ̀ gẹ́gẹ́ bí aláwẹ̀.
Bẹ́ẹ̀ sì fẹ́ ká gbà á.
Bọ́n ṣe fẹ́ ká gbà á.
Májẹ̀mú bẹ̀,
Májẹ̀mú ẹ̀ ni, ìwà rẹ̀ ni, ẹ̀kọ́ bẹ̀ ni.
ìwà bẹ̀, ẹ̀kọ́ bẹ̀, ìtàtù dósí ní àárọ̀ rẹ̀ àtẹ́ntọ́sọ̀ àtẹ́ntọ́gbọ̀ ládàá kí a sọ́lá ká gbọ́.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdika, la ilaha
La ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ìwé yẹn nìyí, atọ́nisọ́nà lórí iṣẹ́ hajj àti umrah.
Ah, ẹ ṣé gan sa.
Iléeṣẹ́ alálàájì wo lẹ̀ ń bá lọ náà?
Hajj Mabrur Ventures ni.
Hajj Mabrur Ventures?
Bẹ́ẹ̀ni.
Oh, ẹ nílò ìwé atọ́nisọ́nà kankan. Àwọn lèmi náà bá lọ ṣe hajj. Láti Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sẹ́mínà fún wa. À ń balẹ̀ sí Saudi báyìí. Inú àwọn hòtẹ́ẹ̀lì bí ààfin ọba tí ò jìnnà sí Haram ni wọ́n fi wá sí. Pa lágbára lọ ṣe umrah lọ tawaf, sásàfà àti marwa pẹ̀lú àwọn àfa òdodo tí wọ́n ń fi ṣe hajj yé wa yékéyéké. Gbogbo àwọn ààyè àṣẹ tó fi mọ́ ibi má lè gbàgbé pátápátá la ṣe ziyara dé.
Allah Akbar.
Ẹ Alájì, báwo wá lọ̀rọ̀ oúnjẹ?
Ìyẹn ló kéré jù. Ajia máa dín èlùbọ́ díṣu kọ̀ọ̀kan o. Wòmí, ọjọ́ tí wọ́n sọ pé a máa dé la padà sí Nàìjíríà.
Hajj Mabrur Ventures, Mashallah.
Hajj Mabrur Ventures wà ní nọ́mbà 9A Abiodun Fashakin Crescent, behind Old Lasu Campus, Idiroko Bus Stop, Anthony Village, Lagos. Telephone 08092113680. Hajj Mabrur Ventures Limited. Kásìlọ́hún pẹ̀lú ìrọ̀rùn.
Waqfu! Embracing Waqfu program for oneself or on behalf of the parent is Sadaqah Jariyah that we afford the dua Jannah bi iznillah. Key into Waqfu program by bequeathing part of your estate, landed properties and other assets for the sake of Allah. Proceeds or rental fee from these assets shall be judiciously utilized by the tested and trusted Z&S Waqfu Foundation to bring succor to the needy and provision of social amenities and economic empowerment. You can also make a donation of a minimum of 10,000 naira that Z&S Waqfu Foundation will collect to procure assets that are economically viable. No doubt, Waqfu is highly rewarding. Contact Z&S Waqfu Foundation, Suite 12, Tafawa Balewa Square, Lagos. Call 080-3538-2911. With Waqfu, your asset will earn you Jannah. Be easily lie. Be a partaker.
Is for Deen, Al-Islam, religion with Allah since time began. That is for dhikr, remembering Allah, and Ra is for the month of Ramadan. Oh, Ramadan. Za is for zakah, to cure our greed, when we give our money to those in need. Sa is for salamun alaykum, peace be with you, wa alaykum salam.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We welcome to our presentation today. And today we are looking at Al-Amiluna Alayha, the Zakat collectors. What are the challenges and opportunities for this main assignment in Zakat? We all know that in the Holy Quran, Allah subhanahu wa ta'ala mentions the Zakat collectors or the administrators, who are referred as in Arabic as Al-Amiluna Alayha, that which Allah subhanahu wa ta'ala categorically mentions in the Holy Quran, where he says those appointed to collect, these are part of those that are supposed to be paid from the zakat collected. So then this institution, this role is quite onerous, because it is by these people, the zakat administrators, that the wish and the goal of Allah and the objective of zakat can be realized.
Because if the verse is there and there are no people holding themselves out to carry out this assignment, it can be very difficult for the goal of Allah or the Maqasid Sharia to be actualized. So that is why that institution must be taken out and be examined critically to look at what are the challenges of this, and can the Zakat institution play its role, can it play its role in the society? Definitely it cannot play the role, because people, some distinguished people must hold themselves out to play this role. Because if there are no people playing that role, people will just be reading it in the Quran. They won't be able to find expression for it in the society. So when you look at the historically, the Prophet sallallahu alaihi wasallam, who was the chief collector or administrator of Zakat, trained his companions. He taught them how to carry out this assignment. And after training them, he would send them out to go out into the communities to go and collect Zakat. And each and every one of them, they know the calculation and they know who and who should pay. So you cannot hold yourself out for this assignment if you are not trained for it. It's a professional assignment. It is not for every Tom, Dick and Harry. It is for those who have received adequate training, expertise to carry out the assignment. In the modern world, this role has become more critical and more sensitive than people who are carrying out the assignment must be people of proven integrity, and they face a lot of challenges. Some of the challenges which they face are, one, there is lack of standardized regulatory framework for the work. We don't have a standard regulatory framework. Nobody is regulating them because most countries probably leave this out for the private sector to handle. They are not, it's not part of the public sector. But ideally, this should be the role of government. The government must be the one that will ensure the efficient, judicious, and effective administration of this assignment. So there is absence of uniform zakat laws across Muslims, majority and minority countries. Then the different interpretations of Al-Amiluna Alayha and their responsibility is also, I mean, holding sway. Some people said, some turn themselves to Al-Amiluna Alayha, some just leave this for whoever is available to do it. And then there's challenge of governance and accountability and transparency in this regard. Then there is problem of trust deficit and public perception. And you have cases of corruption and mismanagement of Zakat fund by some unscrupulous individuals. Then the donors then prefer that, let me give it directly to those. And most of the time, the donors does not have the expertise, the knowledge, the experience to know who should pay and who should be given. That's that because of trust deficit by some unscrupulous enemies. Then there is technological adaptation and digital zakat management. Some do not even think that technology can be leveraged or can be deployed for effective collection and effective distribution of zakat. So that's another challenge.
Nothing ever happens by chance. Really.
Right now, they don't know your name. They will see your gain. Turn the dark to light and The call, no one can stop your shine. The world
Focus on the destination and not the journey or where you're from.
Oh, no, no, no.
Never ever settle. Make big moves from your small space.
Another challenge is socio-economic and political barriers. So government sometimes interfere into this affair and they are not qualified to do so. So then bureaucratic inefficiencies is also limiting effective distribution, as well as economic downturns. When there are economic downturns, it normally naturally affects collection of zakat, because a man who was able to pay last year, just because of inflationary scenarios, he won't be able to pay this year. And that is cutting across most of the countries. Then you have what we call human resource and capacity development issue. Some are not trained for this. And those who are actually trained for it are so minimal that it leaves a lot of gap of qualified people to do this assignment. So inadequate training of zakat administrators on modern financial management is there. The lack of standardized certification for Amil professionals, as well as the need for ethical leadership in zakat institutions, is another problem. But despite that, there are many opportunities for zakat Amil in the modern world. Number one, institutionalizing zakat for greater impact. We must establish national and international zakat management bodies that will meet to harmonize the various standards you have in various countries. Then integration of zakat into poverty alleviation programs. Now you can alleviate zakat into poverty alleviation programs for our country. Then we need also to partner with NGOs, Islamic bodies, and fintech companies. Fintech companies are those that will design mobile apps for zakat collection so that people can do the calculation of their wealth in their private homes and they can pay their zakat as appropriate. Then there is need for us to leverage on technology for efficiency, because digital platforms today, they can achieve for us seamless zakat collection as well as disbursement. When we leverage technology, we can achieve that. Smart contracts for transparent and efficient zakat allocation is also available. Also, mobile applications for real-time tracking of zakat project is also available these days. Al-Amil, an administrator, can leverage on this to achieve efficiency. Not only that, we can only also enhance public trust through transparency and accountability. The moment we are transparent and we allow technology to hold sway, it becomes easy for us. People can see what we are collecting and they can see how we are tracking it and how we are disbursing it. That really, in real time, we can know who is deserving, who is collecting, and from those who are not deserving, who are collecting. Then you can also enhance the role, expand the role of Al-Amil beyond collection. So the Amil's role goes beyond collecting zakat. He has opportunity of what we call providing financial literacy programs to zakat beneficiaries. We don't only collect, we also try to build the capacity of the collectors so that when they collect the zakat, they can judiciously invest it. And that zakat, too, so that those who are recipient today can become payers tomorrow. This is which is part of the role of Al-Amil. Then also, we have to also create legal and policy frameworks. So advocacy for zakat-friendly policies within government structures. We can also partner with government to ensure that we expand the zakat net, those who are going to pay. And it goes a long way in enhancing the productivity and efficiency of zakat collection. Then we need also to collaborate globally with Islamic financial institutions for policy alignment. We can come together in a particular region and look at, I mean, set out frameworks, legal frameworks that all of us will become signatories to, and then we can standardize our operations, and Zakat becomes more transparent, more accountable, and more disciplined in the way and manner we collect it. It's very, very important. So the need for a modernized approach to Army's role in Zakat administration. And there is also, we are making a call for a global Zakat governance framework so that the importance of ethical leadership and technological integration in overcoming challenges is there. So people, and we can have courses in our institutions, especially design courses for Al-Amil's program, so that more and more people will be educated, will be enlightened, will be equipped with the adequate knowledge of carrying out this assignment. Because that singular category in the beneficiaries of Zakat is so onerous that we cannot just give it to every Tom, Dick and Harry. It must be taken over by professionals who are ready to display high ethical standard in the collection and management of Zakat fund. So inshallah, in Zakat and Sadaqah Foundation, we don't play with this. We don't joke with this. We have professionals who are occupying this assignment in Zakat and Sadaqah Foundation, and also, I mean, going through online, on-the-job training on annual basis to make them Sharia compliant and to also make them continue to receive the trust of the members of society. Till next time when I hope to come your way again, I remain Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. فإن زللتم من بعد ما جاءتكم البينات فاعلموا أن الله عزيز حكيم.
Auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim. Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluh. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad wa sallim. Alhamdulillah, alhamdulillah, alhamdulillah ala ni'matil Islam. I seek refuge in Allah from the accursed Shaitan, and I beseech Allah to continuously bless our holy Prophet Muhammad sallallahu alaihi wasallam, his household, and all those people that follow the right path until Yawm al-Qiyamah. There is no other God except Allah, and is the one that controls the affairs of the world. Inshallah, our topic for today is Muslima and her community. A Muslima is a Muslim woman who has firm belief in Allah, is submissive, she's obedient, and she's following the rules and regulations of Almighty Allah. She abides by the Sunnah of the Prophet, and she believes that Almighty Allah is the one that will reward her. And she believes she's a vicegerent of Allah on earth, taking from the fact that Almighty Allah said, Kuntum khaira ummah ukhrijat linnas, that you are the best community ever raised up for mankind. And which means that wherever you find yourself as a Muslimah, you must perform your role as a member of the community. So not only a Muslim woman has shades of roles to play, and one of them is her role within the community. The first thing is that a Muslim woman must be an epitome of morality within the community. Wherever you are living as a Muslim woman, you must be an epitome of morality. What do we call morality? Morality is all aspects of goodness, starting from truthfulness, generosity, ability to be able to relate with others very well. These are part of what you must possess as a Muslim woman.
And it is one of those things that tells so much on us as Muslim women. Because in the time of the Prophet sallallahu alaihi wasallam, the Sahabas one day went to him and told him about two women. The first one, they said, used to pray very well, do extra spiritual activity, but one thing about her is that he is a very cruel woman. He will abuse, he doesn't relate very well with her neighbor and with the people around her. The Prophet said, look at her, is among the people of hellfire. And they told him there is another woman that pray moderately. At times he does not even perform the nawafil, but he relate very well with her neighbor and with people around him. Then the Prophet said that woman is among the people of paradise. The essence of this is that when we talk about Islam, Islam look at religion and good behavior as a twin. One cannot go without the other. Once you have one, you must be ready to relate with the other. And that is why in most ayah of the Quran, Almighty Allah will say, Ya ayyuhalladhina amanu wa amilu solihat. Oh, you believe and you are doing good deeds. So good deeds and the performance of our spiritual aspect of the religion, they go together. You cannot decide to be spiritual without being morally okay. So a Muslim woman should be somebody that is truthful. The people around you must be able to attest to the level of your truthfulness. They must have trust in you. They must have confidence in you as a Muslim woman. You should not be the type that will transgress against them. That once they keep something with you, you are the one that will do whatever with it, and you deny them when they come for their rights. The second thing is that a Muslim woman should be helper to others. You should get yourself, be ready to assist others within the community, because Muslims are benevolent people, including the non-Muslims. Even those people that doesn't share your ideology, you are expected to relate very well with them. You are expected to sacrifice for them, help them where they need help, and give them assistance where they need assistance, even when they did not ask you and you think they needed one. Because this is part of what Islam wants us to do. Islam, just like the Prophet said, a Muslim is like a fruitful tree. When you see a tree with sweet fruit, he said, what do you do to it? You see people bombarding it with so many things, with stones, with stick, just for them to do what? To get the fruit that is sweet coming from the tree. So a Muslim, especially a Muslim woman, wherever we are, we need to be like that fruitful tree, so that no matter what people are doing, we return all that they are doing that may even be bad with sweet fruit, so that at the end of the day, they are the one that will think, oh, all that we are doing, this woman is not even budging, is doing her best in order to satisfy us. So that is the second one, that we must be ready to assist. We must be ready to cooperate with people around.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون.
Subhanallah.
It's that time of the year
Admission is now open for the 2025-2026 1447 AH academic session into Vanguard Academy for applicants into JSS 1 only within the ages of 10 and 12 years old. Vanguard Academy is an awe-inspiring citadel of learning with a full boarding system that offers comprehensive Western, Islamic and upstanding education to your wards under competent and experienced caregivers. To apply, obtain form at 15,000 naira only through portal.vanguardacademy-ng.com/admissions between the 15th of December 2024 and the 17th of April 2025. The entrance examination will hold on Saturday, the 19th of April 2025 within the school premises. Vanguard Academy is located at Kilometer 10, Ijebu-Ode Epe Road, Odoshengolu, Ijebu-Ode, Ogun State. Inquiries, call 005 605 0091 or 005 620 5158. Website www.vanguardacademy-ng.com. Vanguard Academy, education for life.
Another thing is that we must command to that which is good and forbid that which is bad. As a Muslim woman, we relate with everybody wherever we are. And you are not supposed to be concerned with only your family alone, because they are not going to live alone. You are the one that knows. You are the one that can differentiate between what is good and what is bad. You need to have enough patience, enough perseverance in order for you to call others' attention to it, imbibe on them what is good, and due to your perseverance and other accepting factors in you, they will be drawn to you naturally and they will be able to gain from what you are telling them. So as a Muslim woman, you must not feel shy, especially among the Muslims, to call their attention to what Allah wants, to what Allah does not want, and to let them know what actually will lead them to salvation. And for those people that are not following our own religion, since they are not fighting us, we are not supposed to fight them, because Islam is a peaceful religion. They should meet us to be peaceful every time. We should relate with them in the best conduct. And whenever there is any differences, we must actually take care of such differences in the best manner, so that at the end of the day, they will be able to appreciate our Islam and will be able to sell Islam to them. Because these days, when you look at the situation, many of us Muslims, we are actually selling the wrong picture of Islam around. And that is why one of the scholars said, I thank Almighty Allah that I knew Islam before I knew the Muslims. Because had it been I knew the Muslim before knowing Islam, it may not have all gone well. This is because many of us today, we know nothing about the morality of Islam. And we relate with people according to what we understand. And because we put on the identity of Islam, this is the judgment that people put across to Islam. So as a Muslim woman, we need to forbid what is bad and command what is good. Another thing is that we need to be helpful. As a Muslim woman, we need to assist people. We need to let people see that Islam wants us to be there for them. So in terms of community effort, maybe there are some things that we need in our street. There are some communal effort that need to be put together, especially something that concerns women and children. Muslim women should be in the lead. We should try as much as possible to make sure that all that it is available are actually maximized, so that in our community they feel our impact. We attend meetings. Whenever there is any reason for us to sacrifice anything, we sacrifice it. Another one is that a Muslim woman should give sincere advice. Allah has made it in such a way that if you are a truly Muslim woman that is sincere to Allah, wherever you are, you are like a ray of light. Everybody will be attracted to you. So when people approach you for advice, be sincere in giving them advice. Give them sincere advice. Let them know the implication of what they have done. If they are doing good, applaud them and let them keep it up. If they are doing something bad, have a way of expressing it to them so that they will be able to change their ways And they will be able to move on in their lives. So we should be there to give good advice to others. Then we should try as much as possible to keep our promises. A Muslim is supposed to keep our promise because all promises made will be asked after by Almighty Allah. A Muslim woman should not be somebody that will be playing magic on people. Abracadabra. Yes, the more you look, the less you see. They will say, oh, that Alaja, if she gave you 10 o'clock, be there by 2, because she doesn't keep promise. As a Muslim woman and our community, we need to try as much as possible to make sure that the promises are kept. And those people that we are relating with, they will be able to appreciate us for what we stand for. Then, a Muslim woman does not cheat. As a Muslim woman, once you are in a community, you need to respect others. You need to let others feel secured. You need them to know to impose their trust in you. You should not cheat them, while they too should not cheat you. Any opportunity you have, you try as much as possible to relate with them very well so that they will be able to appreciate all the virtues of Islam that are in us. We should be able to bring about unity and not disunity. We try as much as possible to pronounce those things that bring us together rather than those things that separate us. We need to show empathy on people. When anything bad happens to people, we need to show empathy, put ourselves in their place, and show enough concern. Whenever people are celebrating, we need to celebrate with them, irrespective of their religion, irrespective of their relationship, as much as we are within the same neighborhood. Because just like the Sahaba said, even the Prophet Sallallahu Alaihi Wasallam, they said he emphasized the issue of neighbor to the extent that they thought when they die, the neighbors will have a portion of their inheritance. So, my brothers and sisters, in the spirit of Ramadan, especially the Muslima, we need to relate very well with our neighborhood. Call your neighbor to come and eat, to come and have iftar with you. Buy them gifts, let them feel secure within you, and whenever they keep anything with you, let them feel safe. May Almighty Allah make it easy for us and accept all our act as an act of ibadat. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله والبعث بعد الموت. لا إله إلا الله. آمنت بالله وملائكته وكتبه ورسله.